Adeniyi Johnson àti Dàmọ́lá Ọlátúnjí, kí lẹ lè sọ nípa wọn, nípa iṣẹ́ wọn tí wọ́n ń ṣe, constructive criticism?
Adéníyì Johnson, mo fẹ́ràn ẹ̀ púpọ̀. Kì í ṣe pé bóyá kákan sọ pé àfẹnusọ. Ó jẹ́ ọmọ tí mo like gan, tó náà dẹ̀ mọ̀ pé mo like o. Òun náà dẹ̀ like Samuel gan, torí pé gbogbo ẹ̀ gẹ́ra wọn dáadáa. Tá a bá pàdé, ó máa ń jẹ́ ọmọ tí mo máa ń bá sọ̀rọ̀. So àwọn nǹkan kan tó dẹ̀ kù díẹ̀ níbi ọ̀rọ̀ rẹ̀, bí bó bá mo bá wọ́n bá sọ wọ́n ló máa ń bínú, ó máa ṣe kinní kan, ó máa ṣe kinní kan. Kò sẹ́ni tó máa rínú tí ò ní bí.
Ní Adéníyì Johnson, wọ́n máa ń bínú.
Kó jọ torí Ọlọ́run, mo fọlọ́run ọba bẹ̀. Ilé ayé tá a wà yìí, ó fẹ́lẹ́ gan. Ọlọ́run dẹ̀ ti ń ṣe dáadáa fún wọn náà. Ọlọ́run dẹ̀ ti ṣe dáadáa fún ni. Mo dẹ̀ mọ́, inú mi máa ń dùn lágbára Ọlọ́run. Kẹ̀sì jẹ́jẹ́. Orúkọ yín ò ní bàjẹ́ o.
À ń bá mi.
Adéníyì, Níyì, Níyì lèmi jẹ́ mọ́ ń pè. Àní Níyì Johnson. Kàn sí jẹ́jẹ́ o. Ayé wọn, Ọlọ́run ò ní jẹ́ káyé yín bàjẹ́ o. Ọ̀rọ̀ yín dáadáa tán rí sọ ni ó mọ̀ rí sọ, wọn ní rí láburú lórí wọn. Lórí ti Dàmọ́lá. Dàmọ́lá ọmọ Olórí kànjìkànjì ẹ̀ fine boy.
Ọ̀gbẹ́ni fine boy. Kànjí kànjí.
Ó ṣe bí fine boy làwa yìí. Ọ̀dákẹ́, òun wò alábòsí. Tẹ́rí Dàmọ́lá, gbogbo wọn mo like wọn púpọ̀ jù. Mo like gbogbo wọn gan. So màá dẹ̀ fẹ́ kán jọ. Kán yàgò fún gbogbo orú scandals tán ṣe yẹn. Torí àwọn tó ń gbé orúkọ wọn yẹn, àwọn tó ń gbé sókè kán mọ̀ sí pé náà wọ́n là mọ́lẹ̀. Kán jọ torí Ọlọ́run, kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Báwa ṣe rí wọn tínú wa ń dùn yẹn, wọn ò ní dàrí banújẹ́ o. Kán ṣe jẹ́jẹ́, kán ṣe jẹ́jẹ́ àwọn náà.
Ṣé mo dúpẹ́. Ẹhẹ́, Wọ́n tún ní kí n bí yín o, wọ́n nítorí ẹ fọ́ ní báyìí.
Èmi ò mọ̀. Má kó ń bá. Ìwọ náà.
Kí lẹ fẹ́?
Ẹni pè mí látẹ̀kan.
Kí ló irọ́ eléyìí ni.
Hello? Hello?
Ẹ̀yin ará lé.
Dákun torí Ọlọ́run.
Ẹ̀yin ará lé. Nǹkan tí mò ń.
Ṣé nísìnyí ni kí n wá? Ṣé nísìnyí ni kí n wá?
I am done. I tired.
Ẹ máa bọ̀ náà.
This man is choking. Ẹ ní dúró ká ṣe 5 minutes.
À ń parí. À dùn.
5 minutes ni.
5 minutes.
Wípé wọ́n ní kí n béèrè wípé.
Ṣe n rò bẹ́ẹ̀ bá wo àtẹnitẹ́ni kọ béèrè pé ké. Ah, sorry.
Wọ́n ní.
Sorry, kìíní yìí. Màá gbé lọ.
Ẹ máa gbé lọ.
I will take this one along with me.
Bọ́ ó tà.
Oye. Màmá nìyí.
Ẹ̀yin manifest tó máa gbé kinní lọ, wọ́n ló tà àmọ́ ẹ fẹ́ gbé lọ.
Màá gbé lọ. Òyìnbó ní when you take money to buy desi, when a human being try to take money buy desi, automatically it must make pia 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 for eye. Ó ní bẹ́ẹ̀ yẹn bá kówó ra òyì, ó di dandan báyìí kó kọ lójú ni. And this is my desi, I must take it to.
Oh, pẹ̀lú bó ṣe ta yẹn.
He's following me to house. Yeah, well, let it.
Ah, let it.
Leave it and let it
Ah! Mọ̀dé.
Abeg, let me ta. I'm going home with this one that ta. Leave it on. Hey, what?
Ah.
Hey, what? Ewé. Ewé kọ́. Ewé ni.